Ó yẹ sọ pé àṣejù bàbá àṣetẹ́, àṣejù bàbá àṣetẹ́, wọléwọlé wòdí aláṣejù, àṣejù bàbá àṣetẹ́, wọléwọlé wòdí aláṣejù, àṣejù bàbá àṣetẹ́, àṣejù bàbá àṣetẹ́, àṣejù bàbá àṣetẹ́, wọléwọlé wòdí aláṣejù, àṣejù bàbá àṣetẹ́. Ọmọ Yorùbá, ijó ẹ̀dà, wọléwọlé wòdí aláṣejù, àṣejù bàbá àṣetẹ́. Ọlọ́run ó ti sòpa, ó sùn wí wípé prophecy Pásítọ̀ Aláàjì Olúwo Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, prophecy tí wọ́n prophesize. Can I prophesize? Oh, Daddy, go on, sir. Olóyè Sunday Ìgbòho, ó sọ pé prophecy wọn ní 2025 yìí, ó máa wá sí ìmúṣẹ. Ah, ah, ó ti dógún. Ọmọ Yorùbá, ká máa jó ká mi ayọ̀. Àwọn ọ̀tá tí ń forí gbára wọn, orí ibú tó fẹ́ kó wá sílẹ̀ Yorùbá, ó ti burst ní North báyìí o. Ẹ̀yin tẹ́ bá wo ṣó tí mo jùlẹ̀ lánàá àti jẹta àti wọnú 2025 yìí, ó ń lẹ́tìkẹ́ o. Ọlọ́run, ẹ máa bá mi ṣí ẹ ṣí ẹ ṣí ẹ. Eléyìí ò fọ́ ní rárá. Ah, ah, ah. Mo bí ńlá ṣò, mo ní èwo nínú yín ló lọ rúbọ? Ẹ jẹ́wọ́. Èwo nínú yín ló lọ ṣàṣàlátù? Ẹ dá mi lóhùn. Ta ló lọ sórí òkè nínú yín? Ẹ jẹ́wọ́ fún mi. Yorùbá Wuyì lórúkọ mi, mi ní sọ fẹ́ nìkankan. Another one tún ti ṣẹlẹ̀ o.
What is going on in the Northwest is the Hausa Fulani fight.
Fúlàní Ok, ẹ kà máa gbọ́ lọ.
You know, we don't mention it. That is the bottom line. The Fulani man feels anytime he comes to town, he's molested, he's killed.
Refreshment mo rán yín létí ni o. Ok, tàwa ní Fúlàní.
The Hausa man believes that the Fulani man using his herdsmen enters his farm and destroys his crops. So it's been a long time, I'm sure you're aware, it's been a long time issue that had not been addressed.
Ẹ ń bò ó.
So it's a political issue.
Ẹ ti gbọ́ nǹkan o.
The difference between Fulanis and the Hausa is that Fulani, they have their own tribe. They have their own language.
Oh, boss.
The way they speak is different from Hausa.
Oh, boss.
If you listen to a Fulani man speaking, with the way Hausa man will speak, they are quite different. But what makes them to become one is that religion.
Ó parí.
They came with that religion and they said to them they are one. But yes, it's good that religion make you one. But at the same time, if you people say are one, then why, because of the religion, you later become emir in their states.
Oh!
A state that is supposed to be ruled, governed by a Hausa man. When you go to Kano, when you go to Katsina, they even extended into Sokoto. You even go to Kaduna, you will see it's a Fulani man.
Ohun tó fẹ́ gbé wá bá wa nìyẹn.
It's a place that is supposed to be dominated, is supposed to be ruled by the people of that state.
Ọmọ onílùú.
By the people of that state, but you will see a Fulani man become. So Fulani man, they are play. For me, it's like they betray them.
Hey!
For me, that's for me. For me, it's like they come with a deception. They come and they deceive you people. They give you the religion and they take over the resources of you people. People, the thing that you're supposed to be ruling, something that you're supposed to become dominant for it, they are the one who are dominating it.
Kò jọ́ nílẹ̀ Yorùbá.
You can see that. You can see that Hausa man has never become a president in this country.
Oh!
Why? Because Fulani man, they have been deceiving the Hausa people. We are one, we are one, because of religion, but they never become president. And Fulani, let me tell you, Fulani are not beggars, to be honest.
Ó ti get started.
Yes, let me just tell the truth. Why is it that Fulani people are not beggars?
Why?
It's because they are the one who have been hijacking the treasure of this land to themselves. They are the one who have been accumulating the treasure of this country for themselves. So their children who are staying in the villages with their cows, they don't beg and they don't marry. They don't marry a lot of women. You never see a Fulani man marrying, having many children like that. But I don't know why they came and they allow the Hausa Fulani, they allow the Hausas To marry, to get more people, to get more population. For me, they want the Hausa people to get more children, more population, so that in terms of politics, they talk of democracy is a game of numbers.
More poverty. Game of
So they need that numbers, and the Hausa people are the one producing those children. And you can see the people that they are using to go and to do this killing. Majority are the Hausas, but the one who you will discover leading is a Fulani man. The leader, the gang role leader is a Fulani man. While the majority that will follow behind are the Hausas. So they are using the Hausas to achieve their aim, to achieve their goal. But now I'm glad that the Hausa people are discovering the truth. Why will a Fulani man come and put something in your mind which is not the real you? They come and they change the real you. Because of a Hausa man, I can assure to you, if you live with a Hausa man, it's a man that believes that he just need peace. But Fulani man, they came, they changed him. Hausa man become a toxic. It becomes so hard to understand because a Fulani man came and deceived him with a wrong way of lifestyle. What I want the Hausa to do is to stop listening to Fulani, because Fulani, they bring division for us. Fulani, they are the cause of our problem that we are having today. Fulani are people that they don't forgive. Yes, that's what I heard, and I believe it is like that. They can keep something for 100 of years and they will achieve it. Our grandparents used to tell us that those are people that they don't used to forgive something. When they want something, they must get it.
Àṣejù bàbá ṣe tẹ́ ẹ́, àṣejù bàbá ṣe tẹ́, wọléwọlé wòdì aláṣejù, àṣejù bàbá ẹ, ẹni wọléwọlé wòdì aláṣejù, àṣejù bàbá ṣe tẹ́. Ohun tó fẹ́ gbé bá wa nílẹ̀ Yorùbá nìyẹn. Báwo ni wọ́n ṣe achieve ilẹ̀ Haúsá? Báwo ni wọ́n ṣe kó àwọn ilẹ̀ Haúsá sínú agolo? Báwo ló ṣe yẹ wípé àwọn ni wọ́n ń jẹ Fúlàní? Kí ló ń jẹ emir? Báwo ló ṣe pé àwọn ni wọ́n ń jẹ emir nílẹ̀ Haúsá? Báwo ni wọ́n ṣe ṣe tí wọ́n ṣe conquer gbogbo ilẹ̀ Haúsá pátápátá láìkú kan? Ṣe gbọ́, àwọn Haúsá wọ́n ní kó máa bí sí ọmọ bẹ̀rẹ̀ òṣì bẹ̀rẹ̀ yẹ tí wọ́n lè di, wọ́n di president, wọ́n di governor, wọ́n di senator. Àwọn Fúlàní ni wọ́n ń dì. In time of Boko Haram, tó bá fẹ́ lọ pààyàn, àwọn náà máa wá lò gbé tó máa jẹ́ olórí tó máa benefit níbẹ̀, either by politics, àjọmọ̀ Fúlàní, either by ìlú, àjọmọ̀ Fúlàní. Yẹ àwọn ọmọ Haúsá tó ti bí wọn rẹpẹtẹ lọ bámúbámú, àwọn náà máa dé nǹkan olóró mọ́ lára. Èmi kọ́ ni mo sọ. Bàbá tó sọ̀rọ̀ ìṣòro ẹ̀ mú yes, ṣó mú sense jáde? Ṣọpọlọ wà náà ọ̀rọ̀ tó sọ àbí kò sọpọlọ ń bẹ̀? Orí ibú tí wọ́n fẹ́ gbé wá fún wa nílẹ̀ Yorùbá nìyẹn. They are coming to ilẹ̀ Yorùbá láti wá deceive wa pẹ̀lú irọ́ àti ẹ̀tàn, pẹ̀lú ẹ̀sìn. Àní ẹ má ṣẹ̀sìn, ṣùgbọ́n àní gba orí burúkú láyè nílẹ̀ wa. Àní gbà kẹtàn wá ń tàn kún tàn. Àní faramórí burúkú tẹ́fẹ́ gbé wá ṣàríyá lọ. Kò sí ní tó jọ. Ó ti get started o. Àwọn ọmọ Fúlàní ti yarí. Wọ́n ní ọmọ ìyá kan náà làwọn àtàwọn Haúsá. Àwọn Haúsá sọ pé àbẹ́ ẹ̀ ń ṣi èrè ni, tí kò fẹ́ táyé yín fẹ́ lu ni, àwọn ò kì í ṣọmọ ìyá yín. Ẹ wá lẹ́tàn àwọn grandfather àwọn. And you can hear àwọn kan tó sọ wípé Fúlàní ò kí wọn ò kí ń gba ẹ̀bẹ̀, they don't forgive. Wọn ò ní, ṣé wọn kì í gbẹ̀bẹ̀ nàbí wọn ò ní ìdáríjì? Mi ò mọ, ṣáà mi kọ sí comment section ohun tó bá jẹ́ bẹ́ẹ̀ pé wọn ò kí ń forgive. If they want to achieve something, they will make sure they achieve it. The same way ẹ̀yin tí a bá ti ń follow mi, tí wọ́n sọ pé Yorùbá kankan ò ní di president mọ́ ní Nàìjíríà, wọ́n ní kò sí ohun tó jọ, kò sí bí Yorùbá ṣe fẹ́ ṣe tó fẹ́ di president Nàìjíríà, wọ́n ní kò sáyè ẹ̀ mọ́. Tí Tinubu bá wá bọ́lẹ̀ lórí àpèrè yìí, tí ò jẹ́ ká pawọ́pọ̀ pẹ̀lú àwọn ọba gẹ́gẹ́ bí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣàṣe kí wa ní New Year pé "Happy New Year o, we are not going back on Yorùbá nation o, we should all get prepared for rally," láti máa ṣe rally, ká máa polongo, àwọn ẹlẹ́nu jábàjábà yìí náà, ká máa pariwo lórí íńtánẹ́ẹ̀tì that we should all get prepared that Yorùbá nation is not going back. Tí Tinubu àtàwọn àgbààgbà ilẹ̀ Yorùbá àtàwọn ọba tí wọ́n bá wá lè pawọ́pọ̀ pẹ̀lú olóyè Sunday Ìgbòho Láti jẹ́ kó jọ pawọ́pọ̀ ká dá dúró kí Tinubu tó bọ́lẹ̀. A ṣe pé ìkà, ìkà, ọ̀dájú abiyamọ ayérayé ni wọ́n, because nǹkan tí wọ́n sọ yìí, wọ́n máa achieve àbí wọ́n ní achieve ẹ̀. Tàbá gọ̀, tàbá fi lè gọ́ fún àwọn Fúlàní, ọlọ́mọ tiwa ò ní ta. Tó bá mú Yorùbá lẹ́pọ̀n, Yorùbá ké yaayo wáyó Allah. Now, àwọn bàbá tí wọ́n wá bọ́ta, mo fẹ́ mú sẹ́yìn kí ni ìfura fún yín ni o. Àwọn bàbá tí wọ́n bọ́ta, tí wọ́n prophesize nípa 2025, ẹ ká kọ́kọ́ gbọ́ nǹkan tí bàbá Adébóyè sọ. Bàbá Adébóyè ní Nàìjíríà, wọ́n láwọn kan ò ní survive ẹ̀. Ṣé kò ti sú ọ ni? Either ẹ prophesize pé àwọn kan ò ní survive, ẹni wọ́n ló máa jẹ́ year not to be forgotten, tàbí àwọn kan ò ní survive ẹ̀. Ọmọ Lálọ́mí ti bọ́ta, ó ti fún wọn lésì. Mo sọ fún yín pé ẹ̀yin tẹ́ bá ti máa follow mi ní orí Ìrìnkèrindò Yorùbá Wuyì, ẹ̀yin náà fi style mèsì díẹ̀díẹ̀. Àwọn nǹkan táwọn sórí Yorùbá Wuyì ọ̀tọ̀ ni, àwọn tájú sí Ìrìnkèrindò Yorùbá Wuyì náà ọ̀tọ̀ ni. Gbogbo pages mi ni kẹ́ lọ follow mi, kẹ́ lè máa rí àwọn nǹkan wò níbẹ̀. Sometimes kò ní sí àyè láti wá sọ̀rọ̀ báyìí, a máa ju raw video síbẹ̀ ni. Ìrìnkèrindò Yorùbá Wuyì, ẹ lọ bá mi, ẹ lọ follow page yẹn. Ibẹ̀ lọ́mọ Lálọ́mí ti fún wọn lésì. Ká tó lọ síbẹ̀, àáfàá kan náà sọ̀rọ̀. Àáfàá, kí lorúkọ yẹ kí n worúkọ wọn jáde ná? Àáfàá àlì àlìkí làwọn náà ń jẹ́. Okay, Nigeria New Year Islamic cleric released 2025 prophecy, predict what will happen from January to December, updated Thursday by Ibrahim Sofiyullah. Professor Sabit Olagoke predicts that 2025 will be marked by political instability. Wípé wàhálà, ogun, fìtínà, àgbákò ó máa ṣẹlẹ̀ lára àwọn politicians yín. Political stability, ẹ̀dẹ̀gbọ́n tó rí tó orí Nàìjíríà ti máa ń bàjẹ́, tó bá ti bàjẹ́ látòkè, ó máa affect ìsàlẹ̀. Ẹ o, wọ́n ní kó máa ready fún political instability. Wọ́n tún from APC to PDP. Wèrè kan náà jẹ́ ní gbogbo wọn o. Wọn aláwọ̀ kó PDP, àwọn bọ́ sí APC, àwọn kò lé APC, àwọn bọ́ sí LP. Tí ata bá pa aṣọ dà, tó lè pàwàdà, atarodo olódìdí àti ìtẹ́ lọ méjèèjì tó ṣe létí ìrósójú. Now, ẹ ká gbọ́ nǹkan tí wọ́n sọ. Wọ́n ní there will be political instability, economic challenges. Wàhálà gbogbo ṣé economic challenges ò ní wáyé tẹ́lẹ̀ ni? Ṣé yóò rí pé economic challenges ti wà ńlẹ̀ already? Dey play, dey play o. And social turmoil requiring proactive government action. He warns of potential threats to the educational sector, saboteur undermining progress and religious institutions facing disillusionment. Ah, òyìnbó yẹn lágbára jù mí lọ. Ọlágòkè emphasized integrity, discipline and social progress as key values for navigating the year challenges, with a focus on security, education and ethnical governance. Àwọn mùsùlùmí náà ti ń rìnà ìran tí ìmáàmù rí lẹ́gbọ̀n yẹn. Bàbá wa Pásítọ̀ Adébóyè, àwọn náà wá rìnà. Wọ́n ní many people ò ní survive ní 2025. Òjọ̀gàtẹ́ gbòjọ̀gàtẹ́, ṣé stampede òsì ní tún ṣẹlẹ̀? Ṣé wọ́n á pe kinní kan kalẹ̀ nísìnyí, ṣáwọn èèyàn ní lọ síbẹ̀? Ẹ wo, ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu ọmọ Ọlálọ́mí. Àwọn èèyàn lè máa pè ní wèrè o, àwọn èèyàn lè máa pè lásìnwín, orúkọ oríṣiríṣi làwọn èèyàn lè máa pè é, ṣùgbọ́n ní tèmi, Yorùbá Wuyì, ọ̀rọ̀ tó sọ, ó dàbí ẹni pé lọ́dọ̀ mi, mi ìmọ̀dọ̀ tí yín o, ó dàbí ẹni pé ó mú yes. Ó dàbí pé lórí ọ̀rọ̀ tó sọ yìí, èmi máa follow ọ̀rọ̀ tó sọ yẹn.
Ẹ tó bá like ọ̀rọ̀ tó sọ yẹn, ẹ̀yin náà lè kọ sí comment section. Oníwà bọ́ta, wọ́n ní Nàìjíríà ó máa di báyìí. Ẹlẹ́yìn bọ́ta, wọ́n ní Nàìjíríà ó máa di tọ̀hún. Ọmọlálọ́mí sọ pé ẹ má kí n gbẹnu ẹ̀ sọ̀rọ̀, ẹ jẹ́ kó sọ fúnra rẹ̀ ni. Àṣejù bàbá ṣe tẹ́, àṣejù bàbá ẹ wọléwọlé wòdí aláṣejù, àṣejù bàbá ṣe tẹ́.
Ẹ̀yin bá sì gbọ́ngbọ́ngbọ́n ní pé pásítọ̀ kan sọ wípé àwọn èèyàn tó máa ń pé wọn ní sọ̀rọ̀ ìyá yìí pé.
Wèrè. Orí kí ni?
Ẹ̀rọ bàbá rẹ̀ o, mo tá padà, ẹnu ẹni la fi kọ méje.
Dá padà.
Ẹgbọ́, mo tá padà, mo wà náà tó máa survive yẹ yìí.
O ṣe.
Mo wà náà tó máa ṣe iye yẹ yìí.
Èmi náà wà nù wọn.
Mo wà náà tó máa kọ́lé mọ́lé yẹ yìí.
Àtẹ̀mí náà, èmi náà tó máa kọ́lé mọ́lé yẹ.
2025 go hard, e no go hard.
E no go hard for me. I reject it.
2025 go favour me.
E go favour me.
Family.
E go favour my family and my fans.
Hard tó.
Èyí bó ṣe lè hard tó. I will survive 2025 ìdílé mi.
Wọ́n ní àní gbàgbé 2025. Ayé ò ní gbàgbé wa sínú ayé.
Ayé ò ní gbàgbé wa sínú ayé.
Àní ṣègbè ayé.
Àní ṣègbè ayé.
Wọn ò ní jẹ wá máyé.
Wọn ò ní jẹ wá máyé.
2025 ò jẹ́ ń rí èrè
2025 jẹ́ rí èrè ẹ o, Elédùmarè.
Ọlọ́run, wọ́n ní pé 2025 máa hard fáwọn kan.
Ọdún máa hard fáwọn kan, kò ní hard fẹ́mi àti ìdílé mi. Olódùmarè kò hard fáwọn olólùfẹ́ mi, ní ẹ̀kọ́ hard fáwọn family mi.
Lóòótọ́, àwọn kan máa lówó, àwọn kan ò ní lówó.
Bẹ́ẹ̀ ni.
Bọ́ Ọlọ́run o.
Ọlọ́run o.
Kàmí máwọn tó máa lówó.
Kàmí máwọn tó máa lówó, ẹlẹ́dàá mi.
Àwọn tí 2025 máa May 25, 2025.
Kàmí máwọn tí 2025 máa favour o. 2025 máa gbọ́, máa gbọ́, mo ń predict sí ẹ, 2025 máa gbọ́.
Survivor ìyẹn ara ibà. Ọ̀gbẹ́ni, taking over is allowed.
Hey!
Nǹkan tó bá béèrè ni.
Nǹkan tó bá béèrè ní.
Nǹkan méje, ẹnu ẹni náà ló máa fi béèrè.
Ẹnu ẹni la fi ń kọ méje, there is power in the tongue.
Mi àwọn survive 2025.
Ọlọ́run ò ní àwọn survive 2025.
Mọ́tò.
Ẹ̀rọ ìlànà jẹjẹ, mọ́tò ńláńlá, ilé ńláńlá, oríire ńláńlá tó máa blow, tó máa máa blow mọ́nà kókò gbígbú yọ.
Àwọn olólùfẹ́
Ah, we go survive 2025, ẹ̀yin olólùfẹ́ mi.
Nǹkan tẹ́ bá sọ.
Nǹkan tẹ́ bá sọ, there is power in the tongue.
Tó bá ní kọ́lé yọ̀ ló kò pa, wọ́n á yẹ̀ ló kò pa.
Ẹlẹ́ lọ́kọ̀ pa wọ́n lálọ́.
Gbogbo jẹ́ mi fẹ́ ṣe pé fẹ́ anybody.
Má ṣe pé.
Àdúrà ni.
Àdúrà lórúkọ Jésù.
Àwọn onílẹ̀wà ló kò pa.
Àṣẹ.
Wọ́n máa tẹ́wọ́ sí gbogbo wa ni.
Àṣẹ.
Wọ́n á tẹ́wọ́ sí yín.
Àṣẹ.
Wọ́n á tẹ́wọ́ sí yín.
Àmín.
Ẹ̀yin máa ń sìn mí.
Ẹ̀yin máa ń sìn mí.
Ẹ̀yin bá ń This year go be a good year for me and my family.
Ó tún lọ lògó ẹgbẹ́. Àṣẹ.
Go be a blessed year.
Àmín, and my family.
This year go favour me.
This year go favour me. 2025.
No go hard for me.
No go hard for me.
No go hard for We go survive am.
No go hard for me. No go hard for my family. We go survive am.
Ẹ dá padà.
Ẹ dá padà.
Ẹnu ẹni la fi ń kọ méje. Ẹnu ẹni la fi ń kọ méje. Ìkọ̀tà bá fẹ́ jẹ náà, ẹnu ẹni la máa.
Ọlọ́run ò lè pa mí, Portable.
Gbàdúrà mi.
Ṣàdúrà lórúkọ Jésù.
Ẹ sọ fún pásítọ̀ gbogbo ara Ọlọ́run kan ránṣẹ́ wá. The fit God fit call you last year, may no call you this year. God fit send you message last year, may no send you message this year.
Mo sì rógo.
May yourself.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ọlọ́run lè pè yín. Kẹtù má dáhùn.
Ọmọ àlè lọmọ yìí.
Ṣèyí gbọ́, Ọlọ́run ẹ̀yin kan tí wọ́n lè pera yín pé Ọlọ́run kò wá pé yín.
Ó dáa, bàbá dé báyìí.
Ẹ fẹ́ fojú jọra wọn ni.
Ó ti
So ẹ mọ̀ kọ́ tá à ń ṣe tẹ́ bá fẹ́ preach, preacher is not a believer. Ṣé wíìkì bóòlù wa ni?
Ah! Ẹ fẹ́ máa kọ́ hips wa ni.
Ẹ̀ ń jíjà wa. Ẹ jọ̀ọ́ o.
Ẹ jọ̀ọ́ o.
Èmi máa survive.
A máa survive 2025 o, èmi máa survive àtìdílé mi àtàwọn fans mi.
Èmi ò jẹ yẹn o.
Ah, àgbẹ̀yẹ̀ jẹ o, àgbẹ̀yẹ̀ jẹ o.
Ṣé 2024 àwọn oríire ta ṣé 2024 yẹn fẹ́ dọ̀lù wa ó gà.
Ah. Ó ga, àwa jẹ́ múgùn.
Pé bóyá àníwọ̀ ṣẹ. Ẹ̀yin bá sọ ẹ kọ́ṣẹ́ sí.
Ẹ kọ́ṣẹ́ bọ́ta.
Ẹ̀yin wí. Ẹ̀yin àfá. Ẹ kọ́ṣẹ́ bọ́ta.
Ọmọ àlè lọ́mọ yìí.
Ẹ kọ́ṣẹ́ lẹ̀ fáwọn ọmọ orógùn ayé lẹ̀ wẹ̀. Ẹ jábàá yín wẹ̀ o.
Ẹ jáwé ẹṣẹ.
Ẹ dákun o. Wọn náà babaláwo kan ní ń já sábẹ́ wọn, babaláwo ń já alábò ń já rẹ́sọ̀tì. Má wọrí, sùn síbẹ̀, má wọrí, má lọ gbọ́ṣẹ́. Mo sọ débẹ̀ pé ọṣẹ. Ẹ̀yin bá sì mi, jagunjagun ni mí o, mi ò yókùn jà o.
Irú ọmọ àlè wọlé lé. A round of applause for him. A lè máa pé wèrè olórin ni, wèrè ni, ọ̀rọ̀ wèrè ló ń sọ lẹ́nu, ọ̀rọ̀ gbá ló ń sọ, ọ̀rọ̀ àwo ló ń sọ. Ọ̀rọ̀ tó sọ yẹn, ṣé ẹ̀yin náà ṣé ẹ gbà á? Ó ní ẹnu ẹni la fi ń kọ méje. There is power in the tongue.
Agbára wà lórí ahọ́n wa. Bíbélì sọ, Kùránì sọ, àwọn oníṣẹ̀ṣe náà sọ pé ẹnu wa yìí, ká máa fi ṣe ìwúre, ká máa fi gbàdúrà. Wọ́n ní ẹrúbọ olúbọ̀bọ̀ tìrìbọ̀ ọba ẹnu. Àwọn oníṣẹ̀ṣe sọ pé wọ́n máa ní wọ́n rúbọ ẹnu lọ́tọ̀, pé rúbọ ẹnu, fi ẹnu ẹ ṣe ìwúre. Àwọn àáfàá kí àwọn mùsùlùmí nínú Kùránì kí náà sọ, wọ́n ní àdúrà sẹ́fùlì mọ́mìn. Kí ni àwọn Kírísítẹ́nì sọ? Wọ́n ní àdúrà ní ọ̀pá Kírísítẹ́nì láti bá Ọlọ́run rìn. Even in Matthew 7:7, Matthew chapter 7 verse 7 said, "Ask and it shall be given unto you. Seek and you shall be found. Knock and it shall be opened unto you." Kànkùn, a ó ṣí fún ọ. Béèrè, a ó fi fún ọ. Sọnù, a ó wá ọ rí. If all these things have been predicted in the Bible and the Quran, àdéhùn ní astajidun lakun, ẹ pè mí, màá dá yín lóhùn, ló wà ní Àlùkùránì. Babaláwo bá jí làárọ̀, á yin Ifá, Ifá á yin Elédùmarè. Ó jọ wọnú ara wọn lọ́tún lósì ni, kó tó di pé àwọn fanatic alákatakítí wá dé sí ilẹ̀ Yorùbá tí wọ́n fẹ́ gbé Fúlàní agenda wá sí ilẹ̀ Yorùbá, káwa tó dúró pé kò sí ohun tó jọ. If you are a Muslim, you can continue with your Islam, but if you want to be fanatic on ilẹ̀ wa, ìyẹn la ní gbà fún ẹ. Ah, we go come for you, but oh, ní láìkí ẹ̀, a máa wá fún ẹ burúkú burúkú, back to back ni. Àní ẹ má ṣe ṣìlámù, ṣùgbọ́n pé máa wá máa parọ́ fún wa lórí ilẹ̀ wa yẹn, Ọlọ́run kò sí ní tó jọ. Àní gbà yẹn fún yín. Èmi reject orí burúkú, mo kọ́, mo tàka òṣì dànù tọkọtọmọ tẹbí tará tó lólùfẹ́ mi pátápátá. We go survive. 2025, ó wá fẹ́ gbọ́ o, mo fẹ́ bá ẹ sọ̀rọ̀ kókókó. 2025, tẹ́ etí ẹ̀ bẹ̀lẹ̀ jẹ́ sílẹ̀ kó máa gbọ́ mi, torí ọmọ aláṣẹ lèmi, mi máa fi àṣẹ sọ̀rọ̀ lórí ìtẹ́ bàbá mímọ́. 2025, la etí ẹ̀ sílẹ̀ kó gbọ́ mi dáadáa. You must obey me, you must obey my family. 2025, you must obey my fan. Ó wá bá wa lórí ilẹ̀ ayé ni. 2024 wá, ó fi wá lẹ̀ lọ ni. You have limited time, 365 days ló máa lò. Tí leap year bá wà nínú ẹ̀, wàá lò 366 days. Ó wá bá wa láyé ni, ó máa fi wá sílẹ̀ sáyé lọ ni, nítorí pé aláṣẹ làwa, àwa jẹ́ ènìyàn tẹ́lẹ̀dùmarè fi wá sórí ohun gbogbo, àtẹranko àtàǹjọ̀nú, pé ká pa àṣẹ, ká fàṣẹ sọ̀rọ̀. Wá gbọ́, 2025, láì tí ẹ̀ kalẹ̀ jọ, torí Ọlọ́run, wọ́n tó ń wo fídíò ìbá mi share fún àwọn olólùfẹ́, kò dẹ̀ máa sọ tẹ̀lé nǹkan, bá mi kọ sí comment section. Nínú ẹ̀ 2025, mo gbọ́dọ̀ ṣe rere. 2025, nínú ẹ̀ mo gbọ́dọ̀ làlùyọ. 2025, nínú ẹ̀ mi ò gbọ́dọ̀ kú. 2025, nínú ẹ̀ àwọn ọmọ mi ò gbọ́dọ̀ kú. 2025, nínú ẹ̀ ọkọ mi ò gbọ́dọ̀ kú. 2025, nínú ẹ̀ àwọn olólùfẹ́ mi ò gbọ́dọ̀ kú. Gbogbo ọ̀nà ire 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 tó ti tì, 2025, la etí ẹ̀ kalẹ̀ kó máa gbọ́. Gbogbo agbára tí 2024 sà tí ò rí ọ̀nà yẹn ṣí tán, mo dúpẹ́ tó ti ṣí. Èyí tí ò ṣí tán, 2025, mo ń bá ẹ sọ̀rọ̀ nísìnyí, la etí ẹ̀ kalẹ̀. Mo ń fi àṣẹ bá ẹ sọ̀rọ̀ ni, mo ń pàṣẹ fún ẹni, la etí ẹ̀ kalẹ̀ kó lọ ṣí àwọn ọ̀nà oríire yẹn fún mi àti ìdílé mi. 2025, mo ń sọ̀rọ̀ sínú ẹni, gbogbo ọ̀nà tó máa ṣí tí máa fi lu àlùyọ láyé, tí máa fi di àpèsè ní ayé, táyé máa fi máa gbé ògo mi yọ, táyé máa fi máa fi tèmi tọrọ, 2025, la etí ẹ̀ kalẹ̀ sílẹ̀ báyìí kó máa gbọ́ mi, lọ ṣí ọ̀nà yẹn kíákíá. Èmi ń pàṣẹ fún ẹni o, gbogbo nǹkan bá rí tẹnikẹ́ni ti sọ sínú afẹ́fẹ́, tí wọ́n ti sọ sínú ayé, tí wọ́n 2025 máa le fún àwọn kan, wá gbọ́, lára àwọn tó máa le fún 2025, mò ń sọ fún ẹ, tó bá ti ń gbé líle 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 bọ̀, àwọn tẹ́bí máa pa, tó bá ti ń gbé ebi burúkú bọ̀, àwọn tó máa rìn tí wọn ò ní dé, tó bá ti ń kà wọ́n, yọ orúkọ mi kúrò ńbẹ̀, yọ orúkọ ìdílé mi kúrò ńbẹ̀, yọ orúkọ àwọn olólùfẹ́ mi kúrò ńbẹ̀. 2025, mò ń bá ẹ sọ̀rọ̀ báyìí, kó máa gbọ́ ni, kó tẹ́ etí ẹ̀ kalẹ̀ kó máa gbọ́. Gbogbo ohun tó bá wọn kẹ́nikẹ́ni ti prophesize ní aláburú, gbogbo ilẹ̀kùn aburú Tí wọ́n kọ́ máa ṣí ní 2025 yìí, ilẹ̀kùn kéèyàn jáde kó lọ kó má dé, ó yá, tì í. Tó pọ̀ mọ́ aláṣẹ lèmi, èmi fi àṣẹ báyìí sọ̀rọ̀ ní o. 2025, gbogbo ọ̀nà àgbákò, ọ̀nà téèyàn máa rìn tí ọ̀nà máa mú jẹ, mo sọ fún ẹ, ìjọ náà má jẹ́ kí n jáde ńlé. Àṣẹ Elédùmarè ni. Orí mi ò gbọ́dọ̀ gbàbọ̀dẹ̀, ìṣẹ̀dá mi ò gbọ́dọ̀ gbàbọ̀dẹ̀ ẹbí mi ò gbọ́dọ̀ rìnrìn àlọ́ àìdé, mi ò gbọ́dọ̀ ṣọ̀fọ̀, mi ò gbọ́dọ̀ ṣopó, mi ò gbọ́dọ̀ ràrìn sọnù, mi ò gbọ́dọ̀ gba lẹ́tà ìbànújẹ́, mi ò gbọ́dọ̀ gbàwé ọ̀fọ̀, mi wá gbọ́dọ̀ kọ́ síta fáwọn èèyàn o. Mi gbọ́dọ̀ pàwọn èèyàn pé ogun gbàmígbàmí ta láburú o. Ó fẹ́ gbọ́? 2025, èmi ń bá ẹ sọ̀rọ̀ ní o. Èmi náà ń prophesize, èmi náà ti di prophetess báyìí o. Ó fẹ́ gbọ́? Tí wọ́n bá ń ta pósí ní ₦1, wọn ò gbọ́dọ̀ torí mi rà á, mi gbọ́dọ̀ torí ọkọ rà á, mi gbọ́dọ̀ torí ọmọ rà á. Àwọn olólùfẹ́ mi, wọn ò gbọ́dọ̀ torí ìdílé mi kí wọ́n ra pósí. Èmi náà wọ́n gbọ́dọ̀ send owó pósí sí àwọn ìran wọn tàbí àwọn mọ̀lẹ́bí wọn. 2025, ọdún ayọ̀, ọdún ìgbéga, ọdún àṣeyọrí, ọdún àìsìkí, ọdún àlàáfíà, ọdún ẹ̀mí gígùn, ọdún mo ti lé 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 mi ò bá kó wá padà wá bá mi ní ọdún tí mo gbọ́dọ̀ pé owó ránṣẹ́ ni, ọdún tí mo gbọ́dọ̀ tí ọ̀nà gbọ́dọ̀ ṣí fún mi ni, kọ́nà kú kó tì, kọ́nà ọ̀là kó ṣí. Wọ́n ní 2025 máa le ẹ o. Èmi mọ̀ pé ẹni tó máa kú máa kú, ẹni tó máa kú máa kú ní 2025 yìí. Ara àwọn tó máa kú, tó máa gbé ayé ṣe rere, tó máa rí òmìnira ilẹ̀ Yorùbá, tí òmìnira ilẹ̀ Yorùbá máa ṣojú wọn, tí wọ́n máa jèrè ilẹ̀ Yorùbá ní kí èmi, ìdílé mi àtàwọn fans mi jẹ́ o. Ká máa owó, ká máa kọ́lé mọ́lé, ká máa sílé, ká máa ṣayọ̀ máyọ̀, ká ní àlàáfíà, ká rí contract ire gbà, kẹ́mi wa má bọ̀ o. Ká má wà ní àwọn tó máa tẹ̀ pa, ká má kọ́ wà ní àwọn tó máa jí gbé, ká má wà ní àwọn tó máa jí gbé gbowó, ká má dẹ̀ wà ní àwọn tó máa jí gbé fi ṣògùn owó, ká má wà ní àwọn tó máa jí gbé pa. Ogun ẹkún, ogun ọ̀fọ̀, ogun òṣè, ogun ìbànújẹ́ kó má kàn wá ní 2025 yìí. Mo fi àgbákò aburú ìkáwọ́ lórí fẹsẹ̀ janlẹ̀, mo fi bú lórí mi, lórí ìdílé mi, lórí nǹkan mi tó mí àti tí ò mí, àti gbogbo àwọn olólùfẹ́ mi pátápátá. 2025, àwa fi bú. Ire ibẹ̀ ní tiwa. Tọ̀tún tòsì báyìí ní ẹyẹlé máa fi ń kóre wọlé. Ire olókun kó máa wá sọ́dọ̀ tiwa, ire ọlọ́sà kó máa wá sọ́dọ̀ tiwa, ire ọ̀tún, ire òsì, ire iwájú, ire ẹ̀yìn, ní ti dáadáa, ọ̀dọ̀ tiwa báyìí ni kó máa wá. Ilẹ̀ a gbọ́dọ̀ tẹ́ káṣorí ibú lórí ẹ̀. Gbogbo ẹni tó bá ti gbérí odó, tó bá ti pète odó, ó ti mọ̀ pàrà ló máa padà pa òun. Gbogbo ẹni tó bá ti gbórí ọlọ, tó bá ti pète ọlọ, ó ti mọ̀ pàrà ló máa padà pa òun. Tó bá wá gbórí ilẹ̀, tó bá wá pète tàwa níta láburú, ọ̀gẹ́rẹ́ afọkọ́ yẹrí lanu báyìí kò mí wọ́n ni. Gbogbo ẹni bá fọwọ́ sọ̀yà pé máa fi ayé hàn wá, Elédùmarè bá wa fi ọ̀nà ọ̀run báyìí bá wa fi hàn wọ́n, kọ́ ètè máa lọ fábàdà, kọ́ máa sáré lọ ní kíákíá kíákíá, kọ́ máa wẹ̀yìn o. Àrọ̀wọ́ kì í wẹ̀yìn, kọ́ máa sáré lọ ní. Elédùmarè fi ọ̀nà ọ̀run hàn wọ́n ní kíákíá. Yorùbáwùyí lórúkọ mi, Yorùbáwùyí lèmi ń jẹ́. If you are seeing this page for the first time, I am the one and only Akalolo of Yorùbá land, adáwọn ilẹ̀ Yorùbá, ọmọjọmọ lọ yolóyè tí òpè méjì, abẹní ọmọ òṣèré pààrọ̀. Ẹni tó bá pààrọ̀ tiwa á déwájú federal government tó máa sign ẹ̀, ó máa déwájú Elédùmarè. Ògún gbọ́, that is to say, á kú bí 99 times 99 99 99 times years, kó padà wá sẹ́yìn, kó wá di Mẹ̀túsẹ́là. If you have not subscribed to this YouTube channel, what are you waiting for? Ẹ tẹ subscribe button yín, kẹ́ tẹ notification bell yín kalẹ̀. All ní ẹ tẹ̀sẹ̀, má tẹ̀sí personalize o. Ah, lórí ètò yìí, àwa reject ẹ. Bá mi lọ download Tap Tap Send, ẹ lo promo code mi, Abiola TTS, kẹlẹ̀ bá gba bonus ní first transaction. Ẹ má gbàgbé, gbogbo owó là ń ṣẹ́. Ah, hard currency, owó ńláńlá, owó ńláńlá, igbe owó, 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 owó báyìí ni màálù máa ń ké. Igbe owó, owó, owó ni màálù máa ń ké. Igbe màálù owó ni, ìtọ̀ màálù owó ni, ẹran ara màálù owó ni, egun ẹ̀ màálù owó. Owó ńláńlá kó máa wọlé wá bèmí àtàwọn olólùfẹ́ mi. Ó yá, ẹ sọ di àdúrà lórúkọ Jésù. Ọlọ́ọ̀nà mi o, ọlọ́ọ̀ gbogbo Irúnmọlẹ̀ Yorùbá, ẹ sọ́dọ̀ àdúrà. We reject orí burúkú prophecy. Ọmọlálọ́mí reject, èmi náà reject ẹ̀. Ẹ̀yin ńkọ́? Ṣe reject ẹ̀? Abẹ́ ká mọ́ra àwọn Fúlàní a nígbà lórí ilẹ̀ wa o. Ẹ máa bára yín fà á lọ. Ṣé kó máa lọ bẹ́ẹ̀ yín tèmi? Ṣé kó máa lọ bẹ́ẹ̀ yín tèmi? Báwo ni o? Kó máa ṣé kó máa lọ bẹ́ẹ̀? Bá mi kọ sí comment section. See you on my next show. I love you. You love me? Happy New Year. I'm coming. Mo ń bọ̀. Ẹ ready fún mi, mo ń padà bọ̀.